Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood, SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood, SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, gbẹgbẹ là ń gbóhùn akèrègbè, akèrègbè bọ́ọ̀lù tóbi ni àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí látàn kéré, wọn ní kò ṣe fi bọ́jú, kékeré wọn abẹ́rẹ́ kéré, wọn ní kò ṣe fi fàdíyẹ. Ẹ̀gbọ́n, níbo ló ń pè bí ìkànnì Àlèyámọ̀yé TV and Radio, Voice of the Voiceless. Níbo la wà? Mọ́ṣáláṣí fúnfúnlá la wà lẹ́yìn làárọ̀ ẹ̀ lábíọ́lá rẹ̀ lábẹ́òkúta láti ń dábí ẹdun tá ti ń rọ̀ bí òwe. Lẹ́ni ọjọ́ 29 nínú oṣù kẹrin ọdún 2023, gbogbo orí ayọ̀ lẹ́ni, àánú ẹ̀ àmàwọ̀ èèyàn wa rí nígbà tó jẹ́ pé Ọlọ́wọ́n bá ní ìyẹn tí kì í ṣe èèyàn, ó bá jẹ́ pé yan ni èèyàn á ti yọ ní bí ẹni yọ jìgá. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó dá agbára sórí ètò lọ́sàn-án tòní, nítorí pé àánú ńlá padà gbà. Ọ̀pọ̀ ló ti dọ̀tí lẹ̀ ti fà mú, ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ wà láyé tiwa. Ìyẹn lẹ́nìí, àánú ńlá padà rí gbà yẹn lọ́wọ́ Ọlọ́run bá. Tí wọ́n ń tẹ́rù bá dúpẹ́ oore, á padà rí mìíràn gbà, ọtún rí abẹ́ Ọlọ́run ó yá jẹ́ kárí gbà lẹ́nìí ọjọ́ Sátidé. Freestyle la máa fi ń ṣe, a máa ń gbéra wa débẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjejì ni, nítorí ẹ ti mọ̀ pé ta lọ́ta ló yẹ kó wáyé, àmọ́ ta lọ́tọ̀ láǹfààní láti wáyé. Àbáṣekẹ́ ni àkókò sínú fẹ́ẹ̀lì wa ní kí ẹgbà sáwọn kó máa bọ̀ lóde. Ẹ má torí ẹdẹkẹ́ lọ bẹ̀dẹ̀ jẹ́, nítorí pé ó bá bẹ̀dẹ̀ jẹ́ nítorí ẹdẹ, ẹ̀dẹ̀ lọ padà sí. Ọmọ Nàìjà ni mímú, ọmọ Nàìjà mo lè fẹ́ yín sí tí bí Nàìjà mo ti bẹ̀rẹ̀ sí ní ka ABC. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ ó wọlé mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport. Oyin ti dé, ṣúgà ti dé, ìjẹjọ potí lọ́sàn-án tòní tí gbọ́n ìdàárọ̀ tọ̀sán yìí. Ẹ lọ wá búlọ́ọ̀kù gidi ni kájọ fi potí tútù, kájọ fi ju kájọ mú lọ́sàn-án tòní lórí ètò yín, ètò wa, Ẹgbà Sáwọn. Máa lọ tẹ̀lé step over, step over náà pé o kò ń ṣe leg over. Máa lọ tẹ̀lé step over, tó bá tẹ̀lé step over, ọ̀ padà já dànù ni. Kò ń ṣe bí tàwọn arọ́ ni ó pẹ̀lú ajẹkẹsẹ̀ wọn yẹn. Tó bá dá step over fún ẹ, ọ̀ padà sá lọ nígboro ayé ni. Ẹnìkan mèrè sí ní bí tó bá mú ẹ, kò sí tó ṣe arọ́ ni, leg over ó ń bẹ lẹ́sẹ̀ ẹ̀ dáadáa ni, kódà àmútọ̀run wá ni, Ọlọ́run jogún ẹ̀ fún ẹni. Ẹ jẹ́ kọ́kọ́ tí lẹ́kọ̀ọ́ láti Nàìjíríà, òun ni màá ti máa kọ́kọ́ kó inú kan Flying Eagles, àwọn ọmọ 20 ọdún, ìyẹn ọmọ olùkọ́ni London Bozo láyà tàná. Ikọ̀ Flying Eagles wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, wọ́n gba láyà tàná ni wọ́n kojú ikọ̀ kan lọ́lọ́rílẹ̀ Jos ni wọ́n ti kojú ikọ̀ yẹn. Ikọ̀ yẹn máa jẹ́ Skylink FC. Skylink FC, ikọ̀ Flying Eagles ọmọ 20 ọdún, wọ́n na ikọ̀ Skylink FC pẹ̀lú àmì ayò 5-0. Kì í ló dé? Flying Eagles ọ̀ṣẹ̀ ń tẹ́tẹ́lẹ̀ ni ọmọ ṣẹ̀yìn ẹ̀ torí ẹ̀ bọ́ gbó táwọn òbí ẹ̀ bá wà ń kọ́ méní méjì mẹ́ta mẹ́rin márùn-ún. Kí ló dé? Pankẹ́rẹ́ márùn-ún ikọ̀ Flying Eagles lọ́fìnà ikọ̀ Skylink FC 5-0. Góò alákọ̀ọ́kọ́ owó látọwọ́ Muhammed Beji, góò méjì lómi sáwọn tó lóyìnbó ń pè ní brace.
Ẹlẹ́ẹ̀kejì owó látọwọ́ agbábọ́ọ̀lù tó yẹ pé atamátàsé ni láti inú ikọ̀ Academy Warriors, Bàkálà. Bàkálà náà mi góò sáwọn. Lẹ́yìn orẹ́yìn, Samson òun náà mi góò ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà mi sáwọn. Ṣẹ́yẹ́ ti wáwé láyà tàná yẹn, lẹ́yìn tí ọmọ olùkọ́ni Ladan Bosso tí wọ́n ṣe kíni, tí wọ́n na ikọ̀ Skylink tán, olùkọ́ni wọn Ladan Bosso ó má sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ lákòókò táwọn wà yìí, ó náà ti wá solution bí àwọn oṣù máa mẹ́gò sáwọn dáadáa ni. Bẹ́ẹ̀ wọn ti gbàgbé níbi ọdún tó lọ, òun ní kọ́ Golden Flying Eagles yìí tí wọ́n lọ sí lórí Nàìjíríà, ìyẹn inú ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀‐èdè Egypt, tí wọ́n sì láǹfààní láti máa mẹ́gò sáwọn dáadáa. Ẹ̀ tí wàá rí olùkọ́ni wọn ni a àti dé, à ń ṣe à ń bọ̀ dé mọ́ onílákòókò yìí, àwọn ti dé ni. Òun náà wọ́n ti dé nítorí pé àwọn ọ̀nà ikọ̀ Skylink pẹ̀lú àmì 5-0, tó sì wá jẹ́ pé àwọn atamátàsé àwọn ọlọ́mígò márùn-ún sáwọn, ìyẹn fún ikọ̀ Flying Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ yóò ti gbàgbé pé ikọ̀ Flying Eagles yóò máa lọ kópa inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé lórílẹ̀‐èdè Argentina lógúnjọ́ oṣù tó ń bọ̀ ní ó máa bẹ̀rẹ̀. Ikọ̀ Flying Eagles yìí, wọ́n máa bá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn alákọ̀ọ́kọ́, ìyẹn tógún kojú ikọ̀ Dominican Republic. Dominican Republic, Brazil àti orílẹ̀‐èdè Ìtàló, wọ́n jọ wà níbì kan náà ni. Ọjọ́ 21 nínú oṣù karùn-ún ní Flying Eagles yóò máa kojú Dominican Republic, ìyẹn inú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní alákọ̀ọ́kọ́ inú ife yìí àgbáyé lórílẹ̀‐èdè Argentina. Ó yá, mo tún gbéra pa. Ó yá, mo tún gbéra pa. Inú díje NPFL, ó mú balẹ̀ sí, ó ti fẹ́ gbórí bóde. Sísítà mi dáadáa kò ní bàjẹ́, owó bàbá Maxwell. NPFL ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, a mà tún gbéra wa débẹ̀ gidi gan ni lóní bọ́mbà sí bọ́mbà. Àgbéra wa débẹ̀ wípé ṣe rí àjọ NPFL, ìgbìmọ̀ tó jẹ́ pé tó ń tójú aláṣejù orí omi gbóná, ìgbìmọ̀ IMC, Interim Management Committee, tó jẹ́ pé disciplinary committee wọn tí wọ́n yọ àmì 3 àti góò 3, ìyẹn kónú point eléyìí tí ikọ̀ Remo Stars àti ikọ̀ Wikki Tourists eléyìí tí wọ́n ní níbo ayé wọn lákòókò yìí, wọ́n ti dá point yẹn padà, 3 points 3 goals, wọ́n ti dá padà. Ẹ mọ̀ wò pé báwo ló ṣe dá padà ìyẹn fún àwọn ikọ̀ méjèèjì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní wọ́n ṣẹ̀ sófin ni wípé wọ́n na adarí ayò, àmọ́ lẹ́yìn òrẹ́yìn, àjọ IMC tó jẹ́ pé disciplinary committee wọn, wọ́n máa gbé wọn kalẹ̀ ni wọ́n bá lọ yẹ̀wò finifini gbogbo àkálẹ̀ eléyìí tó wà nílẹ̀, ẹ̀rí máa jẹ́ nìṣó. Wọ́n bá lọ yẹ̀wò finifini lẹ́yìn òrẹ́yìn, wọ́n ní sẹ́rí ikọ̀ Remo Stars àti ikọ̀ Wikki Tourists, wọ́n ní wọn ò jẹ̀bi o. Wọ́n ní kò sí ẹ̀rí àdájú wípé wọ́n na adarí ayò, ìyẹn inú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Wọ́n ti wá ní sẹ́rí wọn point eléyìí tí wọ́n yọ nínú ikọ̀ Wikki Tourists, wọ́n ti dá point yẹn padà. Ikọ̀ Wikki Tourists, 3 goals and 3 points wọ́n ti gbà á padà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gba 3 points wọn padà, ikọ̀ Wikki Tourists wọ́n ti padà tó jẹ́ pé 9 points wọn ó ti dúró géńdégbéńdé ní ipò kẹsàn-án òun lọ́wọ́ tó fi jẹ́ pé Wikki Tourists wọ́n ti gba 3 points and 3 goals wọn, wọ́n ti gbà padà. Ikọ̀ Remo Stars náà, àwọn náà gba tiwọn padà. Aládé ti gbàdé. Wọ́n ní sẹ́rí 3 points and 3 goals, goal 3 àti àmì 3 yẹn, kí ikọ̀ Remo Stars náà kí wọ́n gbà padà, nítorí pé nígbà tí wọ́n yẹ tiwọn náà wò, tí wọ́n yẹ ìwé tí wọ́n fi gbé ẹjọ́ kalẹ̀ ìyẹn fún ikọ̀ Remo Stars, wọ́n ní sẹ́rí general manager wọn yẹn, Ekene Adams, láyé ìgbà yẹn nígbà tá a sọ síra ọlọ́ra àní Ekene Adams, wọ́n ti fi òfin lé ike wọn gbọ́dọ̀ rí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn fún ikọ̀ Remo Stars. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yẹn, wọ́n ti dá padà bí òwò bàbí kan. Wọ́n ní Ekene Adams, wọ́n ní lóòótọ́ lóòótọ́ lọ́jọ́ yẹn, wọ́n ní POP ń bẹ lọ́rùn ẹ̀, oge POP ní wọ́n náà ti wá rí i pé kò sí bẹ́ẹ̀ tí ó lọ lo POP yóò ṣe lọ nu adarí ayò. Wọ́n ní òótọ́ ọ̀rọ̀ eléyìí tó wà ń bẹ̀ nìyẹn. Wọ́n ti yẹ̀ wò fínífíní, wọ́n ní ikọ̀ Remo Stars, ẹ̀yin náà ò jẹ̀bi o, 3 points and 3 goals yín, góò 3 àti àmì 3, ẹ lọ gbà á padà ní. Ikọ̀ Remo Stars wọ́n ti wọ́n wà ní àkàsọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni wọ́n wà, nọ́mbà 5 ló wà lórí tábìlì wọn, tó sì jẹ́ pé pẹ̀lú àmì tó jẹ́ pé àmì 24, 24 points, òun ni ikọ̀ Remo Stars ló fi wà ní àkàsọ́ ẹlẹ́ẹ̀karùn-ún pẹ̀lú +2 goals difference. Lọ́sàn.
Yìí yóò pọ̀ jùlọ lórí Nàìjíríà láti máa gbé súnmọ́ra wa ní inú ikọ̀ Flying Eagles náà mọ̀ṣẹ́ wa. Olùkọ́ni fún ikọ̀ Flying Eagles, olùkọ́ni London Benzo, ó ní pẹ́pẹ́ yóò padà pọ́nmọ́ ni lẹ́yìn tí wọ́n ti borí ikọ̀ Skylink FC. Mo ti sọ̀rọ̀ ẹ kó o tó wọlé, mo ní step over tọ́lọ́run fún ẹ, àtọ̀hún lọ́lọ́run ti fún ẹ step over tiẹ̀ ní ayẹkẹ́ nígboro ayé. Ó kọ́ dùn mí pé ó láǹfààní láti ká bọ́ọ̀lù ẹ láfẹsẹ̀gbá ni. A ní mò ń pè rí gbogbo Chelsea àrùn ní báni níbẹ̀ ni mò ń pè rí. Inú ikọ̀ Flying Eagles náà mo ṣe wà. Olùkọ́ni fún ikọ̀ Flying Eagles, London Bozo, ó mà ti sọ oníṣẹ́ rí àjọ NFF, wọ́n ti ń gbìyànmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ìyẹn fún ikọ̀ gbòjégo Flying Eagles, àwọn ọmọ 20 ọdún, látàrí pé wọ́n máa lọ kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tàwọn ọmọ 20 ọdún lórílẹ̀‐èdè Argentina. Olùkọ́ni wọn London Bozo oníṣẹ́ tí rí tó bá ti ní ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ikọ̀ Flying Eagles wọ́n máa kojú orílẹ̀-èdè Niger, wọ́n sì máa kojú orílẹ̀-èdè Benin Republic, kí wọ́n tó máa àtàpèsè lọ sórílẹ̀-èdè Argentina láti máa lọ kópa inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tàwọn ọmọ 20 ọdún. Olùkọ́ni London Bozo ó tún wá tẹ̀síwájú, oníṣẹ́ tí rí tó máa ti ń balẹ̀ sórílẹ̀-èdè Argentina yẹn, àwọn tó máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, international friendlies ni wọ́n ń pè é. Ó ní pẹ̀lú àwọn ikọ̀ tó jẹ́ pé àwọn náà máa kópa nínú ìdíje fi àgbáyé tó ọmọ 20 ọdún. Olùkọ́ni London Bozo òun náà kìnnìún jẹ́ ọbẹ̀ kẹ́tí wá lákòóta wà yìí. Inú ìdíje Nigeria Premier Football League yóò tún máa tẹ̀síwájú ìyẹn lẹ́nìí àti ní ọ̀la. Yóò máa tẹ̀síwájú lẹ́ni àti lọ́la ní lẹ́ni. Àkàsọ́lá àkọ́kọ́ ìyẹn gùpé, ikọ̀ Nasarawa United a máa kojú ikọ̀ Shooting Stars ìlú Ìbàdàn. Shooting, shooting, ọmọ Ìbàdàn, kí ni sọ ẹ sóòzù ọ ní ilé ní ikọ̀ Nasarawa United ó máa wà nígbà tí lọ́la òde ní ọ̀la, ikọ̀ Gombe United a máa kojú ikọ̀ Bendel Insurance, wọ́n máa kojú wọn, ìyẹn ọmọ olùkọ́ni Monday Odige. Ikọ̀ Academy Warriors kẹ́yìn save and kí ló dé relegation zone lẹ́wà pàdé mi dáadáa tó ń ṣọlé fún ikọ̀ Academy Warriors. Academy Warriors ní ó máa kojú ikọ̀ Enyimba International, àwọn ọmọ olùkọ́ni Finidi George. Gbogbo wọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí dédé aago 4 òun ní mà wáyé. Ẹ máa ti kú òun bẹ̀, ẹ tún máa share ẹ, ẹ máa comment, ẹ máa like ẹ ní gbogbo àgbáńláyé. Bí ìbẹ̀wẹ̀ ẹ̀gán tún bẹ yẹn lọ́sàn-án tòní. Ikọ̀ Remo Stars yóò máa jókòó sílé ní pápá ṣeré Remo Stars Stadium nílùú Kẹ́nẹ́nì. A máa gbàlejò ikọ̀ Akwa United, a máa gbàlejò wọn, nígbà tí ikọ̀ Kwara United a máa jókòó sílé pìtàn ní nílùú Àkúrẹ́ ní máa gbàlejò ikọ̀ Plateau United, yóò máa gbàlejò wọn ni. Ṣé ẹ ti wá rí àkàṣẹ́lẹ̀ kejì, Group B, ikọ̀ Abia Warriors agbàlejò ikọ̀ Dákàdá, kò tiẹ̀ káyé ni wọ́n mọ dàdàkúdà síra wọn lára ni. Ikọ̀ Bayelsa, ikọ̀ Sunshine Star ìlú Àkúrẹ́ ni. Lobi Stars àti ikọ̀ Niger Tornadoes, aago 4 ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Enugu Rangers àti ikọ̀ Wikki Tourists. Ikọ̀ Rivers United àti Doma United, wọ́n ti sọ wájú. Ilé tí wọ́n fi sọ wájú ni pé ikọ̀ Rivers United àwọn ń ṣojú ilẹ̀ Nàìjíríà inú òdíje CAF Confederation Cup. Lẹ́yìn wọ́n ti gbà pé ikọ̀ Young Africa ó ti iná ikọ̀ lọ Rivers United lọ́sẹ̀ tó lọ pẹ̀lú àmì 2-0. Rivers wọ́n wà lórí Tanzania lákòókò tá a wà yìí láti máa gba ìfẹsẹ̀wọnsẹ̀ tiwọn ojú ikọ̀ Young Africans. Ilẹ̀ adúláwọ̀ mú bọ́lẹ̀ sí ilẹ̀ adúláwọ̀ inú òdúdé CAF Champions League ó mú bọ́lẹ̀ sí ṣe inú ikọ̀ CAF Champions League yìí, ikọ̀ Wydad Casablanca ó mà ti ṣe kíni, ó ti já ikọ̀ Simba FC. Ikọ̀ Simba ó ti já wọn lọlé. Simba FC, Wydad Casablanca látọ̀lẹ́dẹ̀ Morocco ó na ikọ̀ Simba FC látọ̀lẹ́dẹ̀ Tanzania 1-0 ní goal aggregate yẹn. Ó wá túmọ̀ sí pé ẹyẹ kọ̀ọ̀kan òun ló mà bá dé lẹ́yìn rẹ́yìn goliwoo mẹ́ ń gbà sí ẹ. Òun ní ikọ̀ Wydad Casablanca látọ̀lẹ́dẹ̀ Morocco ló fi na ikọ̀ Simba FC 4, 4-3 ní Wydad ló fi na ikọ̀ Simba. Lẹ́nìí wọ́n tún máa tẹ̀síwájú ni láti máa gbéra wọn kojú ara wọn lóní bọ́mbà tún bọ́mbà, pankẹ́rẹ́ ní ó fà nara wọn ní pápá aṣọ́rẹ́ wọn inú ìdíje CAF Champions League ilẹ̀ adúláwọ̀. Ikọ̀ Mamelodi Sundowns láti orílẹ̀-èdè South Africa yóò máa kojú kọ sí Belouizdad láti orílẹ̀-èdè Algeria. Lẹ́nìí dédé aago 1 ọ̀sán ni ó máa kojú ara wọn ìyẹn láyà tèmi, nígbà tí ikọ̀ Esperance tó lédè Tunisia a máa kojú kọ JS Kabylie látòrílẹ̀-èdè Algeria.
Ikọ̀ Mamelodi Sundowns yẹn, wọ́n ti ná ikọ̀ CL Belouizdad pẹ̀lú àmì ayò 4-1. Ìyẹn nílé CL Belouizdad ní South Mamelodi Sundowns ló ti ṣe kíni, ló ti borí pẹ̀lú àmì ayò 4-1. Ikọ̀ Experience tó lóore Tunisia tó wọ́n ṣe ń kojú ikọ̀ JS Kabylie, yóò máa rántí pé òun ti ná JS Kabylie pẹ̀lú àmì ẹ̀yẹ 1-0 ìyẹn ní first leg. Raja Casablanca láti orílẹ̀-èdè Morocco, òun àti ikọ̀ Al Hilal láti orílẹ̀-èdè Egypt ni wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Al Hilal yóò sì máa rántí, yóò máa rántí ni pé òun ti na ikọ̀ Raja Casablanca pẹ̀lú àmì ayò 2-0, ìyẹn ní orílẹ̀-èdè Egypt. Bó ṣe máa jẹ́ nìyẹn. Jẹ́ ti wá rí tó bá ti ní ní ọ̀la inú ìdíje CAF Confederation Cup, wọ́n tún máa kojú ara wọn, wọ́n máa gbé súnmọ́ wọn lóní bọ́mbà to bọ́mbà. Ó jẹ́ pé ikọ̀ ASEC Mimosas láti orílẹ̀-èdè Ivory Coast yóò máa kojú ikọ̀ US Monastir láti orílẹ̀-èdè Tunisia. Ikọ̀ Marumo Gallants látòrílẹ̀ South Africa yóò máa kojú ikọ̀ Pyramid látòrílẹ̀ Egypt. Ẹ̀yẹ kọ̀ọ̀kan ni wọ́n gbá ní first leg. Ikọ̀ Young Africa tẹ̀lé Tanzania, wọ́n máa fìyà jẹ ikọ̀ Rivers, ìyẹn lọ́sẹ̀ tó lọ, 2-0 ni wọ́n fi nà wọ́n mọ́lé ní Godswill Akpabio Stadium. Kẹ́ẹ̀tì wá rí láyà àtọ̀là, ikọ̀ Young Africa yóò máa kojú ikọ̀ Rivers United, 2-0 ní first leg. Kò kan ayé. Ikọ̀ ASFAR látòrílẹ̀ Morocco a máa kojú ikọ̀ USM Alger láti orílẹ̀-èdè Algeria, tó sì jẹ́ pé USM Alger yìí ó ti na ikọ̀ AS FAR láti àmì 2-0, òun ló fi nà wọ́n. Orílẹ̀-èdè àjọ CAF náà mo ṣì wà lọ́dọ̀ àjọ CAF, òun mo tún balẹ̀ sí àjọ CAF. Wọ́n ti kéde ẹ̀ apá tí wọ́n ní wọ́n pé wọ́n máa ti kéde ẹ̀ wípé ṣé rí àwọn orílẹ̀-èdè bíi mẹ́rin, wọ́n máa ti fẹ́ ìfẹ́ wọn láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ 2027. Wọ́n kéde, wọ́n kéde, wọ́n kéde, wọ́n máa dárúkọ orílẹ̀-èdè mẹ́rin ọ̀tọ̀ ni wọ́n dárúkọ. Bá ṣe ń pè wọ́n, ẹ máa ní presence SMD Sport ló ń pè yín. Ẹ bá ti ń gbórí yín, ẹ bá ti ń gbọ́ létí yín ní ipò tí yín ń já, ẹ máa jẹ́ kó yín pé SMD Sport ló ń pè yín. Orílẹ̀-èdè Algeria ìmọ̀ ń bẹ̀ ń bẹ̀. Botswana ọ̀hún náà dáhùn pé present SMD. Orílẹ̀-èdè Egypt òun náà dáhùn pé mo wà ń bẹ̀, mo gẹ̀ẹ́sì síbẹ̀. Orílẹ̀-èdè Kenya, Uganda àti Tanzania, àwọn méjèèjì ọmọ ẹ̀ta yẹn, wọ́n máa ṣe joint bid ni òun ni wọ́n máa ṣe láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ 2027. Ẹ ti rí ní Nàìjíríà tá a wà yìí, àjọ NFF wọ́n máa ti release ẹ̀ apá tí wọ́n ní wọ́n pé confirm ní apá tí kinní kan. NFF wọ́n ti release ẹ̀, wọ́n ní sẹ́rí ìdíje Federation Cup yẹn, wọ́n máa ti ṣe ìgbéléwọ̀n ẹ̀, wọ́n ti ṣe fixtures yẹn sí wọn lára wọn, wọ́n máa ti gbé wọn kojú ara wọn. Ikọ̀ Heartland FC láti Imo yóò máa kojú ikọ̀ SNIN FC láti Cross River ní kòkáyé. Ikọ̀ Audia FC láti Abia á máa kojú ikọ̀ Bendel Insurance láti ìlú Edo. Nígbà ikọ̀ Standard FC láti Kaduna àwọn akọ́júkọ Sunshine Star láti Ondo ní. Ikọ̀ EFCC ilẹ̀ wá ṣe EFCC FC láti Àbújá a máa kojú ikọ̀ Akwa United láti Akwa Ibom. Ikọ̀ Warri Wolves láti Delta a máa kojú ikọ̀ 3SC tìlú Ìbàdàn Ọ̀jọ́mèsì. Ikọ̀ Mighty Jets láti Plateau a máa kojú ikọ̀ Gombe United láti Gombe. Ọ̀ṣun United látọ̀ṣun àti ikọ̀ Insurance Feeders láti Edo. Sinosho FC láti Ebonyi àti ikọ̀ Lobi Stars láti Benue. Ikọ̀ Plateau United a máa kojú ikọ̀ nínú ikọ̀ Rivers United àti ikọ̀ Enyimba. Ìfẹsẹ̀wọnsẹ̀ Enyimba àti Rivers United yẹn, wọ́n láǹfààní láti gbà látàrí pé ikọ̀ Rivers wọ́n ṣe kíni, wọ́n gbé láti máa lọ kópa inú ìdíje CAF Confederation Cup tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n máa kojú ikọ̀ Young African kẹ́tìrì, ikọ̀ Ingas FC láti Enugu àti ikọ̀ Academy Warriors láti Borno. Ikọ̀ Nasarawa United àti DMD FC láti Borno. Ìkòròdú City láti Èkó a máa kojú ikọ̀ Kwara United láti ìlú Kwara, lẹ́yìn tí ikọ̀ Kwara United tí wọ́n fi ìyà jẹ Gateway United tiwantiwa nípínlẹ̀ Ògùn. FC Ebiede láti Èkìtì, FC Ebiede tèkìtì ni ó kò ń ṣe Ebiede ìyẹn ti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. FC Ebiede látèkìtì a máa kojú kọ Ìgbàjọ FC látọ̀ṣun. Bóyá ẹ gbàjọ ni àbí ẹ ní gbàjọ, a máa mọ báyìí. Rivers International, Rangers International láti Enugu àti Kano Pillars láti ìlú Kano. FLD Ebunujua láti ìlú Imo àti Doma United láti Gombe. Edel FC láti Anambra àti ikọ̀ Malataki FC láti ìlú.
Ìlú Àbújá bí wọ́n ṣe máa kojú ara wọn ní inú ìdíje Federation Cup tó yẹ pé ìpele ẹlẹ́nu 28, round of 32, bí wọ́n ṣe gbé sínú àwọn nìyẹn. Ilé òkè kún máa balẹ̀ sí kí wọ́n balẹ̀ sí ìpele lókè òkun. Jẹ́jẹ́ ká polówó ọjà wa, kí n lọ polówó nǹkan tí mò ń ta. Àwa ti wá polówó ẹ̀ síta, a máa ṣe kí ni bá a ṣe polówó yẹn, a máa pín káàdì yẹn síbẹ̀, kí ẹ máa láǹfààní ní láti gbà á. O tó bá láǹfààní láti máa tẹ̀lé wa dáadáa, tó ń gbọ́ àwọn ìròyìn yẹn, o lè láǹfààní láti pè wọlé. Tó bá ti pè wọlé, á béèrè àwọn ìbéèrè kan àbí kejì, ó sì máa láǹfààní láti jẹ ẹ̀bùn lórí ètò wa. Ẹgbà sáwọn lọ́sàn-án tòní. Àwọn ọmọ níbẹ̀ yá ṣe step over yẹn fún wa, ká dókè lọ́hùn, ká lọ tajà.
Thousands
Ìyámọ̀yé tí
have been disappointed B2C greener pasture abroad. To those agency business, it is a rocket science. That is not our case. Our house travels and successfully without stress help you prosper to anywhere in the world. Do you want permanent residential visa and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at North Central Mosque, Sholanke Street, behind La Roy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausa Travels. Thousands have been disappointed severally in their
Gbogbo aláfẹ́ tó gba ìgè tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of the name I know when we talk of quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà fàwọ̀ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer song pẹ̀lú àwọn gbogbo kan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe ká mi, mi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion, tẹ́ wá nílò jalab àti àbáyà lóríṣiríṣi, House of Diana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, 0816568618. House of Zaja tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ó yẹ kábọ̀ padà látẹ̀ka polówó ọjà wa tá a ti lọ polówó nǹkan méje lè tàǹtà ní ìkànnì Àlẹ̀yàmọ́yé TV Radio. Wàá ti máa gbọ́ number one ọmọ undisputed, Ọlọ́run ló mà ní orí bẹ́ẹ̀. Ìkànnì Àlẹ̀yàmọ́yé TV and Radio, the voice of the voiceless. Wàá tún ti máa gbọ́ Thousand Travels and Tour. Wàá ti máa gbọ́ máa kówó ẹ̀bọ̀ ìyẹn ní Thousand Travels and Tour. Kódà ìrìn àjò lọ sílẹ̀ mímọ́ áàjì máa kó ẹ̀bọ̀ kábẹ́ ṣe ìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, tó jẹ́ pé Thousand Thousand Tour a máa sọ fún yín ibi tó wà. Àbíláwọ̀ lọ́wọ́ náà wà ìyẹn lẹ́yìn làárọ̀ yìí, òun ló fi balẹ̀ sí ṣẹ́tí House of Zayana, òun náà máa ń bẹ̀m̀bẹ̀ gbogbo àbáyà àbáyà gidi ni ọmọ ríra ní House of Zayana lọ́lọ́run ṣògo, òun lọ́wọ́ wà.
Àwọn tó ti ń kọ́ sí wa lórí Facebook yẹn, ẹ máa láǹfààní láti máa recharge káàdì eléyìí tó wà níbẹ̀. Gbogbo káàdì tàpín síbẹ̀ yẹn látọwọ́ ọ̀rẹ́ olólùfẹ́ wa kan ni ó ní ká má dárúkọ òun, òun ló ní ká máa fún yín ní gbogbo ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lórí ètò yín, ètò wa, ẹgbà sáwọn àti ta lọ́ta. Kọfí Fabregas òun ti balẹ̀ síbẹ̀, ó ní ẹkú ètò SMD Sport rísíkàtọ̀ Fúnmiláyọ̀, ó ní ẹgbà sáwọn lẹ́tọ̀, ṣé kí n má tàn yín, mi ò ní tàn yín. Ayọ̀ Bámi Akínládé ó ní great job nígbà tí Zenith of Sport, Zenith of Sport, ọ̀gá mi ní ń pè é, kódà ìmọ̀ ń tẹ̀lé mi káàkiri mo ti ń bá lọ. Zenith Sport, bọ́dà mi dáadáa, kò mà ní bàjẹ́ fún ẹ, kò ní bàjẹ́ láéláé. Zenith Sport, akọ̀ròyìn ìdárayá lòun náà, àmọ́ káfọ́ ọ̀rọ̀ báyìí lọ́wọ́ fi mọ́ ó nífẹ̀ẹ́ SMD Sport, SMD Sport náà sì nífẹ̀ẹ́ dáadáa. Ọláwọlé Àyìndé latest mọ́kànmí dáadáa, gbogbo Remo Stars òun náà ní bàjẹ́. Bá ṣe ń pín káàdì yẹn síbẹ̀, wáyé pé olólùfààní láti máa load ẹ̀, kó máa jẹ́ kó yé wa pé ìwọ ló load káàdì yẹn tó wà níbẹ̀. Saudi Arabia mú bọ́lẹ̀ sí orílẹ̀ Saudi Arabia. Ronaldo ó tún ṣe bẹ̀bẹ̀ láyà tànà lẹ́yìn ìgbà tí ikọ̀ Al-Nassr tí wọ́n fi ìyà jẹ ikọ̀ Al-Raed. Al-Raed ó ní wọ́n fi ìyà jẹ pẹ̀lú àmì ayò 4-0 ní ikọ̀ Al-Nassr lọ́wọ́ fi ìyà jẹ ikọ̀ Al-Raed. Ṣẹ́ẹ́tìrí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀, ìṣẹ́jú 4 ó ní Ronaldo ti mi gò sáwọn ní láyà tànà yẹn. Lẹ́yìn òrẹ́yìn, Abdulrahman Gareb òun náà mi gò sáwọn nígbà tí Muhammad Maran wọ́n jọ mi gò sáwọn ní láyà tànà lẹ́yìn tí wọ́n na ikọ̀ Al-Raed tán. Wọ́n ti wá na ikọ̀ Al-Raed yẹn, ó tún wá ń túmọ̀ sí pé ikọ̀ kẹ́kọ̀ọ́ lo Al Nassr àmì 3 òun ní ikọ̀ Al Ittihad ìyẹn lọ́ fi ń lọ̀ wọ́n ìyẹn lórí kìtàbẹ̀lẹ̀ Saudi Pro League. Ẹ ti wá ikọ̀ Al Nassr yẹn, tó bá ti di ní ọjọ́ 8 nínú oṣù tó ń bọ̀, ìyẹn oṣù karùn-ún, ikọ̀ Al Nassr yóò máa kojú ikọ̀ Al Khalij, yóò máa kojú wọn lọ́jọ́ 8 nínú oṣù karùn-ún. Káàdì yẹn ó ti wà níbẹ̀, káàdì aláwọ̀ pupa àti káàdì aláwọ̀ pupa àti aláwọ̀ yẹ́lò yẹn ó ti ń bẹ̀ǹbẹ̀. Kẹ́ bá ti ń load ẹ̀, ẹjọ́ máa yé wa pé ẹ̀yin lè láǹfààní láti máa load káàdì yẹn. Ó yẹ tó gbéra pa àwọn ẹni kí n gbé yín débẹ̀. Orílẹ̀ Spain màmá gbé yín dé inú kan Real Madrid. Real Madrid mo balẹ̀ sí. Gbọ́mi dáadáa, Haruna Adéyẹmí Kenge, kí ló dé? Ikọ̀ Real Madrid, Luka Modric, Adéhùsì Ṣẹ́gun, Ṣẹ́gun Ọlámídé, gbogbo Real Madrid kẹ́tí Luka Modric yẹn, wọ́n tó ní ó ti ní ìfarapa orí tán òun ní Luka Modric òun ló ní ẹ̀rí olùkọ́ni Carlo Ancelotti inú kan Real Madrid kò ti díjà, ó gborí wọlé, ó ní thanks for the card. Ó mà láǹfààní láti jẹ káàdì lẹ́yìn, kò tó díjà, òun ló jẹ káàdì yẹn, ó ní SMD light kò ní bàjẹ́. Luka Modric ó ti ní ìfarapa, olùkọ́ni Carlo Ancelotti inú fu àyàfu òun ló wà lákòókò táwa yìí ó, nítorí pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà níwájú ikọ̀ Real Madrid ó kà sí àrà, ó mà kẹjẹgbẹ́, nítorí pé wọ́n máa kojú ikọ̀ Man City inú díje UEFA Champions League, ìyẹn ìpele tó kọ́kú sí àṣekágbá semi final, yóò sì máa kojú. Wọ́n tún máa gbá ìdíje Copa del Rey, wọ́n máa gbà níbẹ̀ tó yẹ pé ikọ̀ Osasuna ni ó máa pàdé ní àṣekágbá. Wọ́n ní sẹ́yìn Luka Modric yẹn, wọ́n ní kó o tí ì dájú o wípé tó bá ti ní èní yóò máa láǹfààní láti kojú ikọ̀ Almeria, yóò máa kojú wọn. Wọ́n ní kódà ikọ̀ Real Sociedad lẹ́nìí kò ní láǹfààní láti kojú wọn, àti ikọ̀ Almeria kò ní láǹfààní láti kojú wọn náà. Wọ́n ní sẹ́rí ní àyà ọjọ́ 4 lọ́jọ́ Tuesday kò tún ní máa láǹfààní. Wọ́n ní olùkọ́ni Ancelotti máa ti ń wo pé ṣé kó aláwọ̀ ti máa dé inú ikọ̀ Real Madrid. Wọ́n ní wọ́n ti ń wò báyìí pé ojú ikọ̀ Man City àwọn máa wo nǹkan tí ó dà lára pé bóyá Luka Modric bóyá yóò láǹfààní láti kojú ikọ̀ lọ Manchester City nínú òdíje UEFA Champions League. Ó yá, mo tún gbọ́dọ̀ pa ilẹ̀ Gẹ̀ẹ́sì, mo balẹ̀ sí inú ọkọ̀ Manchester City.
Aláṣeyọrí FC, nítorí pé ọjọ́ Wednesday ó nà wọn aláṣẹdànù FC, Bottling Company FC, ikọ̀ Arsenal, Bottling Company FC, wọn Man City wọ́n nà wọ́n. Lẹ́yìn tí wọ́n nà ikọ̀ Man tọ́nà ikọ̀ Arsenal tán pẹ̀lú àmì ayò 4-1, olùkọ́ni Man City, olùkọ́ni Pep Guardiola, ó ti lu aago kìlọ̀kìlọ̀ ìyẹn fún agbábọ́ọ̀lù inú ikọ̀ Man City o. Ó ní ẹ lọ ṣọ́ra, ẹ lọ ṣọ́ra, etí yín mélòó méjì ní kílẹ̀ fi ń gbọ́. Ó ní ọ̀ràn ní kẹ́ ẹ fi gbé bá fi gbọ́ nǹkan mímọ́. Oníṣẹ́ rí ikọ̀ Arsenal táwọn náà yẹn, ó ní ẹ mọ̀ pé àgékù ejò ó máa ń ṣòro bí agbọ́n ni. Ó ní ẹ wò ó, lákòókò tí wọ́n wà yìí, kí wọ́n má sùn, nítorí pé tóun bá ti sùn, wọ́n máa gbèrú ọ̀wọ́n yẹn láti ẹ̀yìn ni. Ó ti wá lu aago kìlọ̀kìlọ̀ ìyẹn fún ikọ̀ Man City tó ní lọ́jọ́ Sunday, ìyẹn lọ́la, tó máa ń ikọ̀ fún à. Ó ní kó má sùn o, kí wọ́n tẹ̀sí kọ́ mọ́ wàá ro. Ó ní tó bá sùn, wọ́n máa gbèrú ẹ̀ ní. Ó yá, jí, má sùn, ọmọ ìyá mi, kó ń bẹ̀yẹn náà. Pàṣọ máa kọrin bẹ̀yẹn mọ́ ni. Bí Pàṣọ bá kọrin bẹ̀yẹn mọ́, èmi náà ti kó ń bẹ̀ nìyẹn. Olùkọ́ni fún ikọ̀ Man City, Pep Guardiola, ó ṣàkàwé ọ̀rọ̀. Ó ní lóòótọ́ lóòótọ́, nígbà táwọn lọ sí pápá ìṣeré Emirates, àwọn na ikọ̀ Arsenal. Ó ní àmọ́ ọ̀sẹ̀ tó máa tẹ̀lé, wọ́n gbá ikọ̀ Nottingham Forest, àmọ́ ọ̀mì làwọn bá kú ń bẹ̀. Ó ní lọ́sọ̀ Sunday, àwọn tí máa kojú ikọ̀ Fulham lẹ́yìn tí wọ́n ti na ikọ̀ Arsenal tán ní pápá ìṣeré Etihad. Ó ní ṣé kò ń ṣe pé yóò tún máa repeat ara ẹ̀, ṣé kò ń ṣe pé ikọ̀ Fulham yóò tún gbá ọ̀mì pẹ̀lú ọ̀wọ́n? Ó ní kọjí kó má sùn o. Ó ní Erling Haaland, Kevin De Bruyne, ó ní ẹ jí, ẹ má sùn o. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀rẹ̀ ikọ̀ Arsenal kalẹ̀ wíwo obìnrin bó ṣe ti kíní kan ikọ̀ Arsenal láyà àjẹrin. Ó ní kẹjí kẹ má sùn o, ikọ̀ Fulham ẹ̀ẹ̀kan náà filẹ̀ taratara. Inú ikọ̀ Chelsea mo balẹ̀ sí àti inú ikọ̀ Manchester United. Wọ́n ní sẹ́rí ikọ̀ Man U àti ikọ̀ Chelsea, wọ́n ti ń fi ìfẹ́ wọn láti gbé atamátàsé inú ikọ̀ Lille lórílẹ̀ Faransé ni. Ta ni mò ń pèrè? Ta ni mò ń pèrè? Jonathan David. Tó bá ti gbé tètè bá ti ń jà, SMD Sport ló ń pè é, láti Nàìjíríà ló ti ń pè é. Kódà mi nílò contact ẹ nítorí pé mo ní lọ́wọ́. Ọmọ orílẹ̀-èdè Canada yẹn tó gbé lágò tá a wà yìí, ó ti mi góò 21 ìyẹn fún ikọ̀ Lille inú the French Ligue 1. 21 goals ló ti mì sáwọn ìyẹn fún ikọ̀ Lille. Tó sì jẹ́ pé fún orílẹ̀-èdè Canada, góò 24, 24 goals ló ti mì sáwọn inú ìfigagbága tó yẹ pé 40 iye inú 40 appearance. Ṣẹ́ẹ́rì Jonathan David yẹn lágò tá a wà yìí, Kylian Mbappe òun nìkan ṣoṣo òun ló ń là lórí àkàsẹ̀ tó mi góò sáwọn jùlọ inú the French Ligue 1. Ọmọ ọdún 17 ní, 23 years of age òun ni Jonathan David. Ikọ̀ Chelsea àti ikọ̀ Manchester United wọ́n ti ń wò lójú láti gbé wọlé. Inú ikọ̀ Man U ó mọ̀ wá. Man U, the Red Devils, ó ti di Blue Devil àti Black Devil lákòókò wà yìí ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Jerry Mason Greenwood, wọ́n ní Mason Greenwood ó jẹnu wúyẹ́wúyẹ́ yẹn sí àwọn ọ̀rẹ́ oníṣẹ́ tẹ́lẹ̀ kò wù mí kí n tẹ̀síwájú inú kọ́ Man U yẹn. Ó ní láéláé fábàdà, ẹ má jẹ́ ń gbọ́. Ó ní kódà kí ọ̀gbẹ́ni ọ̀gá ní ìkànnì yìí, ọ̀gbẹ́ni Fisáyọ̀mí Àjíbọ́lá, ó ní kódà kó bẹ̀ mí, kó fowó bẹ̀ mí, ikọ̀ Man U yẹn mi ò ní gbà fún wọn mọ́, nítorí pé bẹ́ẹ̀ bá ti gbàgbé, nínú oṣù kejì ọdún yìí òun ló jẹ́ pé ẹ̀sùn tí wọ́n fi kọ́ Mason Greenwood pé ẹ̀sùn ìfipánilòpọ̀, wọ́n ṣe kí ni, wọ́n sọ ọ́ dànù ni. Wọ́n ní ṣe kí lákòótá wáyé, olùkọ́ni fún ikọ̀ Man U, olùkọ́ni Erik ten Hag apá Holland, kò sí láǹfààní láti máa gbé Mason Greenwood wọlé wá sínú ikọ̀ Man U. Àwọn Mason Greenwood ó ti ní ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ọ̀rọ̀ èké ní ọ̀rẹ́ mi, mo fẹ́ kó inú ikọ̀ Man U. Òun láéláé fábàdà, òun ní máa láǹfààní láti bọ́ọ̀lù fún ikọ̀ Man U mọ́. Bẹ́ẹ̀ bá ti gbàgbé pé àdéhùn Mason Greenwood yóò máa tẹnubodò ìyẹn nínú ọdún 2025 làdéhùn yóò máa tẹnubodò inú ikọ̀ Man U. Inú ikọ̀ Chelsea mú balẹ̀ sí ẹ̀yìn Chelsea. Àárọ̀ ni ti gbé mi débẹ̀. Ó ní Airtel nìkan ní Airtel is not correct, please recheck, sir. Ó ní Airtel yìí correct, ó ní ká recheck o, kò ní bàjẹ́. Inú ikọ̀ Chelsea náà mo ṣì wà. Ikọ̀ Chelsea láti ní sáà tó ń bọ̀, ó ṣeé ṣe ẹ̀yin olólùfẹ́ wọn kẹ́ má láǹfààní láti láṣẹ jersey Chelsea mọ́. Jersey ikọ̀ Chelsea ó máa wọ̀ yẹn ní sáà tó ń bọ̀, ó ṣeé ṣe kẹ́ má dẹ̀mọ̀ wọ́n, nítorí pé three tó wà níwájú ẹ̀, mẹ́ta tí wọ́n kọ́ sọ́dọ̀ Chelsea yẹn ní sáà tó ń bọ̀ kò ní sí ń bẹ̀ mọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣẹ́rí àwọn tó ní three yẹn tó jẹ́ pé iléeṣẹ́ tó jẹ́ pé amóhùnmáwòrán àti iléeṣẹ́ telecommunication ni, tó jẹ́ pé lákòókò tá a wà yìí, àdéhùn àti ikọ̀ Chelsea òpin sáà ní onímọ̀ tẹnubodò, tó sì wá jẹ́ pé èyí kọ̀ọ̀kan látọ̀ orílẹ̀-èdè Germany, iléeṣẹ́ kan látọ̀ orílẹ̀-èdè Germany, Iléeṣẹ́ tó jẹ́ pé àdójútòfò ni, ó jẹ́ pé insurance company ní látọ̀lẹ̀ Germany, Allianz ni wọ́n ń pè é. Allianz wọ́n ti bá ikọ̀ Chelsea sọ̀rọ̀ pé ẹ wò ó, àwa ti rí yín dáadáa pé ẹ dúró tán déédéé, ẹ dúró re. Wọ́n ní lóòótọ́ lóòótọ́ nǹkan lè máa ṣẹ̀nu re fún ikọ̀ Chelsea o. Wọ́n ní àmọ́ Allianz yìí, wọ́n ti ń ṣe ikọ̀ Chelsea, wọ́n fi máa ṣe onígbọ̀wọ́ ìyẹn fún aṣọ Chelsea ìyẹn ní òpin sáà, ní sáà tó ń bọ̀. Ní sáà tó ń bọ̀, ó ṣeéṣe kẹ́ máa rí Allianz níwájú aṣọ ikọ̀ Chelsea. Saheed Ayọ̀mídé ó borí wọlé, ó ní well done sir, olólùfẹ́ SMD Sport tọkàntọkàn ní ẹgbà sáwọn ọmọ ń tẹ̀lé wa dáadáa ní. Saheed Ayọ̀mídé ó borí wọlé. Ìyàtọ̀ yẹn ti correct àti gbé síbẹ̀ ó ní bọ́mbà tó ń bọ́mbà. Allianz yẹn kẹ̀dẹ̀ rí ẹ bá gbàgbé pé pápá àṣeré yẹn fún ikọ̀ Bayern Munich, Allianz Arena ni wọ́n ń pè é, àti kí ni ikọ̀ Juventus náà, pápá àṣeré wọn Allianz ni òun ni wọ́n ń pè é. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé ìyẹn lẹ́nìí àti lọ́la inú ìdíje English Premier League, Spanish La Liga àti tani French Ligue 1, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò máa wáyé lẹ́nìí. Ikọ̀ Crystal Palace, wọ́n ti ń fìyà jẹ West Ham United lọ́wọ́lọ́wọ́. Kí ló dé? Ìṣẹ́jú 27 òun ni wọ́n ti lò, 33 minutes. Saheed Ayọ̀mídé, oríire ló bá dé, bó ṣe wọlé báyìí, káàdì yẹ òun ló gbé hánu. Ikọ̀ Crystal Palace, wọ́n ná ikọ̀ West Ham lọ́wọ́ 3-1 ni. Wọ́n ti gbá ìṣẹ́jú 34, 34 minutes wọ́n ti gbá. Góòlù alákọ̀ọ́kọ́ owó ara Jordan Ayew. Wilfried Zaha òun náà mi góòlù ẹlẹ́ẹ̀kejì sáwọn. Jurgen Klopp òun náà mi góòlù ẹlẹ́ẹ̀kẹta ìyẹn sáwọn fún ikọ̀ kẹ́bẹ̀ Crystal Palace. Kẹ́ẹ̀tìrì dédé aago 3, ikọ̀ Brentford àti Nottingham Forest yóò máa kojú ara wọn. Brighton and Hove Albion á máa kojú ikọ̀ Wolves láago 3 ọ̀sán ìní náà ni máa kojú ara wọn. Spanish La Liga, ikọ̀ Elche àti Rayo Vallecano, aago 3 ó kọjá ìṣẹ́jú 15, 3:43 15 p.m. ló máa kojú ara wọn. Ikọ̀ Real Madrid á máa kojú ikọ̀ Almeria, déédéé aago 5:30 ní kò páyé. Barcelona, gbogbo olùkọ́ni Xavi, á máa kojú ikọ̀ Real Betis, déédéé aago 8 ní ó máa ṣẹlẹ̀. Àárọ̀ ní bó ṣe ti ń ṣe yẹn, àwọn káàdì yẹn síbẹ̀. Italian Serie A yóò tún máa tẹ̀síwájú ìyẹn lẹ́ni. AS Roma àti ikọ̀ AC Milan, wọ́n máa kojú ara wọn ní kò ráyé. Torino yóò máa tọ́rí ikọ̀ Atalanta. Ṣé ata ló dáa jùlọ ni àbí ata ikọ̀ Atalanta yóò máa fi sójú ikọ̀ Torino, àti Torino náà a máa tọ́rí ikọ̀ Atalanta ìyẹn lé ní òde ní aago 8 ó kù ìṣẹ́jú 15 ní 7:45 ní máa kojú ara wọn. Òkàyé French League One, ikọ̀ Lille àwọn akójú ikọ̀ Ajaccio, dédé aago 4 ní. German Bundesliga, Frankfurt àti ikọ̀ Augsburg, dédé aago 2:30 ní. Ikọ̀ Köln àti ikọ̀ Freiburg, dédé aago 2:30 náà máa kojú ara wọn ní. Ikọ̀ Augsburg àwọn akójú ikọ̀ Hoffenheim, dédé aago 2:30 ní. Stuttgart àti ikọ̀ Borussia Mönchengladbach, dédé aago 2:30 náà ní. Union Berlin àti ikọ̀ Bayer Leverkusen, dédé aago 2:30 náà ní máa kojú ara wọn. Schalke 04 àti ikọ̀ Werder Bremen, dédé aago 5:30 ọ̀sán ní máa kojú ara wọn. Bẹ́ẹ̀ ṣe ń gbórí wọlé yẹn, ó yẹ máa ṣí ẹ, ẹ máa comment, ẹ máa like ẹ síbẹ̀. Chelsea àti ikọ̀ Arsenal, aláìlójútì FC àti aláṣìdànù FC, wọ́n máa kojú ra wọn yẹn lópin ọ̀sẹ̀ yìí lọ́la. Chelsea àti ikọ̀ Arsenal ní pápá ìṣeré Emirates. Bottling Company FC, Arsenal á máa kojú ikọ̀ Chelsea tó jẹ́ pé aláìnítìjú lákòókò tá a wà yìí. Ànàkáyé FC, Ànàkáyé FC àti ikọ̀ Bottling Company FC ló máa kojú ra wọn inú English Premier League lọ́la. Lọ́la, English Premier League yóò tún máa tẹ̀síwájú ìyẹn lọ́làjọ́ Sunday. Ikọ̀ Bournemouth àti ikọ̀ Leeds United, aago 2 ní. Ikọ̀ Fulham àti ikọ̀ Manchester City, dédé aago 2 náà ní. Manchester United, gbogbo èṣù pupa láàárọ̀ tá a wà, èṣù dúdú ni wọ́n. Àwọn àti ikọ̀ Aston Villa, aago 2 ní máa kojú ara wọn. Newcastle United àti ikọ̀ Southampton, dédé aago 2 ní. Ikọ̀ Liverpool, you never walk alone, gbọ́mi dáadáa, Àjíbádé Tìyàmíyù, Adé Martini, gbogbo Liverpool, Afọláyan Jamiu, gbogbo Liverpool náà ni. Ògúnmẹ́fún James, gbogbo Liverpool, olùkọ́ni rẹ̀ ní Musiliudeen, gbogbo Liverpool, you never walk alone. Àwọn àti ikọ̀ Tottenham Hotspur máa kojú ara wọn Dédé aago 4:30 ló máa kojú àwọn kò káyé. Tẹ́tí lákòókò tá a wà yìí, nínú ìdíje La Liga, ikọ̀ Cadiz àti ikọ̀ Valencia, aago 1 ní máa kojú ara wọn, nígbà tí Villarreal àti ikọ̀ Celta Vigo, aago 3 ó kọjá ìṣẹ́jú 15 ní. Ikọ̀ Espanyol àti Getafe àwọn kojú ara wọn ní aago 5:30 ní. Real Valladolid àti ikọ̀ Atletico Madrid, dédé aago 8 ní máa kojú ara wọn. Inter Milan àti Lazio, dédé aago 11:30 òun ní máa kojú ara wọn lọ́la. Cremonese àti ikọ̀ Hellas Verona, dédé aago 7 ní. Napoli tó dàbí ẹ̀gbá a máa kojú ikọ̀ Salernitana, àti Sassuolo àti Empoli a máa kojú ara wọn. Ikọ̀ Fiorentina àti Sampdoria, ikọ̀ Bologna àti ikọ̀ Juventus. Ṣẹ́gi lọ́la yẹn, ó ṣe kí ikọ̀ Napoli kí wọ́n padà líìgì ilẹ̀ Ìtàló ní lọ́la. Tó bá yẹ pé ikọ̀ Napoli wọ́n lọ Salernitana, tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan tó sì ná ikọ̀ agbábọ́ọ̀lù Lazio, ikọ̀ Napoli wọ́n máa kéde wọn gẹ́gẹ́ bí ẹni tó gba líìgì ìyẹn nílẹ̀ Ìtàló. Kùtì díjà ó máa ń sanwó ẹ lọ́sọ̀tò ní ó tún ní more blessing, òun ló tún lòdù MTN yẹn, ó tún sanwó ẹ gidi. Bó ṣe ń lòdùn yẹn, yóò máa ṣí ẹ, máa comment, kó máa like ẹ ní gbòòrò àgbáńlá ayé. Ligue 1, French Ligue 1, Monaco àti ikọ̀ Montpellier, dédé aago 12 ọ̀la ni. Ikọ̀ Clermont àti ikọ̀ Reims, aago 7 ní. Ikọ̀ Rennes àti ikọ̀ Angers, aago 7 náà ní. Troyes àti OGC Nice, dédé aago 7 ní. Ikọ̀ PSG àti ikọ̀ Lorient, dédé aago 4 ó kù ṣàjọ̀dún 5 ló máa kojú ara wọn. Olympique Marseille àti ikọ̀ Auxerre yóò máa kojú ara wọn náà ní aago 8 ó kù ṣẹ́jú 15 ní. German Bundesliga, ikọ̀ Bayern Munich, olùkọ́ni Thomas Tuchel, ṣé yóò tún kù fún yín ni àbí kò ní bẹ́ẹ̀ sọ fún yín ni? Bayern Munich àti Inter Milan a máa kojú ara wọn, aago 2:30 ní. Ikọ̀ Wolfsburg àti Mainz 05 a máa kojú ara wọn déédéé aago 4, aago 4:30 ní a máa kojú ara wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ti Chelsea àti ikọ̀ Arsenal, ó di ọjọ́ Monday. Ó yẹ mo tún gbé lágbà inú ikọ̀ Chelsea, òun náà mo tuntun wà ṣẹ̀rí ikọ̀ Chelsea. Wọ́n ní gbogbo àwọn agbábọ́ọ̀lù inú ikọ̀ Chelsea, wọ́n ní wọ́n ti ń kábàámọ̀, wọ́n ń kábàámọ̀ gidi gan ni pé àwọn darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Gbogbo wọn tó wọ́n sọ bọ̀wé àdéhùn tó yẹ pé ọlọ́dún gan ni, gbogbo àwọn Mykhailo Mudryk tó yẹ pé ọdún 8.5 ni, wọ́n ní gbogbo wọn, wọ́n ti ń kábàámọ̀ pé inú ikọ̀ Chelsea, ṣé kò sì máa lọ pẹ̀lú ikọ̀ Chelsea. Rizikatu Fúnmiláyọ̀ ó ní more blessing, recharge card successfully loaded. Ó lóun ti load ẹ̀, more blessing, kò ní bàjẹ́. Inú díje English Premier League náà mọ́ṣúwà ṣẹ́ẹ́tìrì àwọn alákòóso ìyẹn fún ìdíje English Premier League, wọ́n ti sọ pé kí ni gbogbo agbábọ́ọ̀lù ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ 6 nínú oṣù karùn-ún ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n ní gbogbo wọn, orin àkọmọ̀nà ilẹ̀ Gẹ̀ẹ́sì ní gbogbo kí wọ́n máa kọ kí wọ́n tó máa bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ wọn inú ìdíje English Premier League. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ wọ́n fi máa kọ orin àkọmọ̀nà? Àwọn ikọ̀ Liverpool, ó ṣeé ṣe kí wọ́n má gbọ́ràn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní sẹ́rí orin àkọmọ̀nà yẹn, wọ́n fẹ́ máa kọ́ ni láti bàjẹ́ pé ọjọ́ yẹn gangan ni wọ́n máa dé adé. Adé kíni fún ta ni? Ọmọbakùnrin ẹlẹ́ẹ̀kẹta, King Charles ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ṣẹ́yìn mọ̀ pé ìyá Ṣàlí ó ti papòdà, tó sì jẹ́ pé King Charles yìí ni wọ́n máa kéde gẹ́gẹ́ bí ọba kan ọmọbakùnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àmọ́ wọ́n ti ní orin akọ́mọ̀nà ni wọ́n máa kọ yẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n ní ṣe tí wọ́n rí ikọ̀ gẹ́gẹ́ lọ Liverpool yẹn, wọ́n ní ó ṣeéṣe kí wọ́n máa kọrin àkọmọ̀nà yẹn nítorí pé wọ́n bù ẹ̀ ní yẹn ní ìgbà kẹyìn lẹ́yìn tí wọ́n kọrin àkọmọ̀nà yẹn nígbà tí ìyá Ṣàlí tó pẹ̀yìn dà. Wọ́n ní ikọ̀ Liverpool, wọ́n ní ó ṣeéṣe kí wọ́n torí wọn bomi gbóná pé kí wọ́n máa criticize wọn pé kí ló tí ẹ̀ kọrin àkọmọ̀nà ti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àmọ́ wọ́n ti pa láṣẹ gbogbo agbábọ́ọ̀lù ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn ikọ̀ kan ní gbogbo ikọ̀ tó wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, wípé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, orin àkọmọ̀nà ilẹ̀ Gẹ̀ẹ́sì, national anthem ti ilẹ̀ Gẹ̀ẹ́sì, kí gbogbo wọn máa kọ ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀. Nínú ikọ̀ Arsenal mo balẹ̀ sí inú ikọ̀ Arsenal. Kẹrí ikọ̀ Arsenal yẹn, wọ́n ti ní àwọn ti gbàgbé lákòótọ́ wọn wà yìí, àwọn ti ṣetán láti gbọ́ àdéhùn ìyẹn sí Granit Xhaka lẹ́nu. Ẹ má fẹ́ ra Granit Xhaka, ẹ̀ kó wá o. Ikọ̀ Arsenal ṣetán láti ta Granit Xhaka àti tani agbọ́wọ́ ẹ̀yìn wọn Kieran Tierney, wọ́n ṣetán láti ta àwọn méjèèjì. Wọ́n ní kódà Fọlárìn Balógun òun náà tẹ̀lé wọn nítorí pé olùkọ́ni Mikel Arteta ó fẹ́ raise owó láti ràn agbábọ́ọ̀lù wọlé, ní tó sì jẹ́ pé Fọlárìn Balógun kò ní láǹfààní láti máa bẹ́ẹ̀ ṣe ìkànnì Gabriel Jesus àti tani àti Eddie Nketiah. Wọ́n ní kódà Reiss Nelson àti Maitland-Niles, àwọn méjèèjì yóò kó inú kábọ̀lù Arsenal pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé.
Inú ikọ̀ Brighton mú bọ̀lẹ̀ sí. Ikọ̀ Brighton, àdéhùn ti kọ́kọ́ pọ̀ pẹ̀lú ikọ̀ Watford láti gbé agbá iwájú wọn, ọmọ orílẹ̀-èdè Brazil yẹn, João Pedro. João Pedro lórúkọ ẹ̀. Inú olùkọ́ni Roberto De Zerbi, inú ẹ̀ ń dùn gidi gan ni. Orí àgbàgẹ̀sì inú ìlàkúta wà ní ẹ̀yìn òní kọsẹ̀ àárọ̀ ni wọ́n ní sẹ́rí ikọ̀ Brighton, wọ́n ti fẹ́ gbé João Pedro, wọ́n fẹ́ gbé wọlé, tó sì jẹ́ pé owó tó lé ní £30 million ni wọ́n fẹ́ gbé wọlé. Ikọ̀ Brighton wọn lóró owó yẹn rí láti gbé agbábọ́ọ̀lù wọlé. Ẹni tí wọ́n rà lówó tó wọ́n jù lọ, Adam Webster ni. Adam Webster pẹ̀lú £10 million òun ni wọ́n fi rà á ní 2019 láti ikọ̀ Bristol City. Terry John Pedro yẹn, ní sáà tó kọjá, ó yẹ kó darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ ló Newcastle, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn kò láǹfààní láti darapọ̀ mọ́ wọn. Kódà ikọ̀ AC Milan nílẹ̀ Ìtàló, àwọn náà wò lójúlójú. Terry John Pedro yẹn, ó ti ní góòlù 11 sáwọn ìyẹn fún gẹ́gẹ́ ló Watford ní sáà táwa yìí, tó ṣe ìrànwọ́ mẹ́rin ìyẹn fún ikọ̀ Watford. Ẹ̀jẹ̀ adẹ́ka polówó yàtọ̀ lọ polówó táǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV rédíò. Láti polówó tán, káàdì tó wà níbẹ̀ tó kù àmàkùn síbẹ̀. Àwọn ti polówó tó bá wọlé báyìí, àmàdágbére fún èèyàn wa nílé ni. Oyè àwọn tún gbé mi débẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to sort out stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, Africa? It's no Tausaf Travels and Tour. Experience expertise speaks volume for us. Let's process and secure visa for USA and Canada within a twinkle of an eye. We offer our services to our Muslim faithfuls. What are you consult time? Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0803 0900 or 0806 578 4060. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Zion. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ tó jiná tí wọ́n fàwọ̀ original ṣe, àwọn ká wákàtí ọjọ́, designer sunglasses and wọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbafẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmìkà. Èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sẹ̀ gbòógì gbọ́npa fashion. Ẹ wá nílò jàlábíà, hijab àti House of Ziana lẹ́ọ̀tì. House of Ziana wà ní 52 Ọlọ́runṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta, lórí Ziana 081656618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan gẹ̀ tí ń gbéni níyì.
Wọ́n ṣe wà yé lórí àkàsọ̀ tábìlì ní líìgì tó yẹ pé gbogbo líìgì ní lókè òre ni wọ́n ṣe wà kábẹ̀ láti ní líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, ikọ̀ Arsenal ló wà lókè téńté. Bottling Company FC, Bottling Company FC, Arsenal ló wà lókè téńté. Wọ́n ń la ikọ̀ lọ Man City pẹ̀lú àmì 2, 75 points òun ni ikọ̀ Arsenal ní nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ pé 33, 33 matches òun ni Arsenal òun ni wọ́n ti gbá, wọ́n sì ní plus 40 goals. Nígbà tí ikọ̀ Man City, wọ́n bọ́ 31 matches, wọ́n ní 73 points, ó sì jẹ́ pé plus 53 goals òun ni ikọ̀ Man City wà. Aláṣeyọrí FC ni wọ́n. Ikọ̀ Newcastle United, ipò kẹta làwọn wà pẹ̀lú àmì tó jẹ́ pé 62 points ní ikọ̀ Newcastle wọ́n fún wà ní ipò kẹta, nígbà tó yẹ pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ pé 32 matches ní Newcastle ni wọ́n ti gbá. Ikọ̀ Manchester United, Red Devils, èṣù pupa àti èṣù dúdú, àwọn ọmọ olùkọ́ni Erik ten Hag, apárí Holland, ipò kẹrin làwọn wà. 31 games wọ́n ti gbá pẹ̀lú 60 points.
Ikọ̀ Tottenham Hotspur, ipò karùn-ún lọ́wọ́ wà, ló fi jẹ́ pé 54 point lọ́wọ́ wà inú ìfẹsẹ̀wọnsẹ̀ 33 matches táwọn ti gbá, plus 7 goals òun ni wọ́n wà. Ikọ̀ Man U ó ń fi àmì 6 ó fi ń là wọ́n. Aston Villa, ipò kẹfà, 54 point lọ́wọ́ wà, ìfẹsẹ̀wọnsẹ̀ 33 matches wọ́n ti gbá. Liverpool, you never walk alone, 32 matches lọ́wọ́ ti gbá, ló sì jẹ́ pé 53 points lọ́wọ́ wà. Brighton and Hove Albion, ipò keje lọ́wọ́ wà, 30 matches ni wọ́n ti gbá, 49 points ní. Brentford, 33 matches wọ́n ti gbá, 47 points lọ́wọ́ náà ní. Ikọ̀ Fulham, 32 matches lọ́wọ́ ti gbá, 45 points. Ikọ̀ ẹgbẹ́ Crystal Palace, wọ́n wà ní ipò 11, tó sì jẹ́ pé 40 points lọ́wọ́ wà. Nítorí mi débẹ̀ gangan ni pé nítorí ní ipò 11 òun ni pé àfikàkà ti Chelsea náà bóde, nítorí pé Chelsea aláìní kan ṣe FC onítìjú, wọn ní tìjú gidi gan ni wọ́n lórí ti ìlú London, olólùfẹ́ wọn, wọ́n ti gbà kámú. Ànàkáyé FC, Ànàkáyé FC, Chelsea ipò 12 làwọn wà. Ipò 12 nìkan Chelsea wà, nítorí pé ikọ̀ Crystal Palace ó ń borí ikọ̀ West Ham lọ́wọ́. 32 point ní ikọ̀ Chelsea, 39 point ní ikọ̀ Chelsea wà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ pé 32 matches wọ́n ti gbá. Àwọn tó wà ní relegation zone nílé, Southampton, àwọn ló wà ní àkàsọ̀ 20, 20 position ni wọ́n wà pẹ̀lú 24 point nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 33. Nígbà tí ikọ̀ Everton, 33 matches làwọn náà ti gbá pẹ̀lú tó yẹ pé 28 point làwọn wà. Leicester City, ipò 18, 18 position òun ni wọ́n wà, 29 point làwọn náà níbẹ̀, 33 matches làwọn náà ti gbá. Spanish La Liga, bí wọ́n ṣe wà ní Spanish La Liga nìyẹn. Káàdì yẹn tó ti wà níbẹ̀. Scofield Fabregas, òun náà ti ṣe kí ni, ó ti bó káàdì. Àwọn ní bó káàdì fún yín, gbogbo yín ẹ mú káàdì mọ́wọ́, kò ní bàjẹ́. Wàrà fọ́nà mọ́ kánú aléyà, àtẹni tó tẹ̀ síbẹ̀, àtẹni tó lòdù ẹ̀, wàrà fọ́nà mọ́ kánú aléyà. Nínú líìgì Spanish La Liga, wọ́n mọ̀ ṣe kẹ́ni, ikọ̀ Barcelona òun ló wà lókè téńté, 31 games wọ́n ti gbá, 76 points plus 44 goals lọ́wọ́ ní. Ikọ̀ Real Madrid, 31 match lọ́wọ́ náà ti gbá, 65 points òun náà wà plus 37 goals. Atletico Madrid, ipò kẹta, 31 match lọ́wọ́ náà ti gbá, 63 points. Nígbà tí ikọ̀ Real Sociedad, 32 match lọ́wọ́ náà ti gbá, 58 points wọ́n wà. Ní relegation zone wọn, ikọ̀ Elche, àwọn ló wà ní pátápátá, 20 20, number 20 ni wọ́n wà pẹ̀lú àmì 13 ní 31 matches. Ó dà pé àwọn yẹn bó ti lọ wọn relegation. Espanyol, 19 position, 31 matches, 28 points. Getafe, ipò 18, 18 points, 18 position ni wọ́n wà, 31 point, 31, 31, 31 game, 31 points. Inú díje Italian Serie A, bí wọ́n ṣe wà níbẹ̀ òun lélẹ̀yẹ. Inú líìgì Ìtàló, bí wọ́n ṣe gbé síbẹ̀ lélẹ̀, Napoli tó dàbí ẹ̀gbá, àwọn ọmọ Victor Osimhen, Victor Osimhen tó ṣe dáadáa, àwọn ọmọ olùkọ́ni Luciano Spalletti, ipò kìíní ni wọ́n wà, 31 point ni wọ́n wà, 31 games ni wọ́n ti gbá, 78 points òun ni wọ́n fi ń là á. Ikọ̀ náà, ikọ̀ Lazio, Lazio ló wà ní ipò kejì, tó sì jẹ́ pé 31 match náà ti gbá, 61 points ni wọ́n wà. Tó bá jẹ́ pé ikọ̀ Napoli ó láǹfààní láti borí lẹ́nìí, tí ikọ̀ Lazio tó sì pàdánù ojú ikọ̀ Inter Milan, Napoli ti gba ife ẹ̀yẹ nìyẹn. Inú ikọ̀ Juventus, ipò kẹta làwọn náà wà, 31 games ni wọ́n ti gbá, 59 points wọ́n wà. AC Milan, ipò kẹrin làwọn wà, 31 point, 56 points. Ikọ̀ Napoli wọ́n ṣe nǹkan láyà tàná ṣe ní líìgì ilẹ̀ tàló, gbogbo wọn tó gbá bọ́ọ̀lù nínú líìgì ilẹ̀ tàló, tó jẹ́ pé 19, 19 team tó gbá bọ́ọ̀lù nínú líìgì tàló, wọ́n ṣe nǹkan kan fún wọn, wọ́n ṣe pósí wọn, wọ́n fẹ́ sìn wọn. Napoli oní wàhálà ní Napoli. Àwọn tó wà ní àkàsọ̀ tó yẹ pé wọ́n wà ní relegation zone, ikọ̀ Sampdoria, Cremonese, ikọ̀ Hellas Verona 18, Hellas Verona 19, Cremonese, Sampdoria 20 position. Inú French League One, bí wọ́n ṣe wà níbẹ̀, bí wọ́n ṣe ń gbé súnmọ́ àwọn nílé, ikọ̀ PSG àti mọ̀pẹ́yìn lẹ́wọ̀ lókè téńté, 32 matches, 75 point ni wọ́n wà plus 44 goals Lionel Messi. Olympique Marseille, ipò kejì lọ́wọ́ náà wà, 32 point, 32 games, 67 point òun lọ́wọ́ fi wà. RC Lens, wọ́n wà ní ipò kẹta, 66 point lọ́wọ́ ní inú ìfẹsẹ̀wọnsẹ̀ 32, 32 games. AS Monaco, ipò kẹrin, 61 point lọ́wọ́ náà níbẹ̀, 32 games náà ni.
Angers ló wà ní ipò 20, tó jẹ́ pé 14 point ni wọ́n níbẹ̀ inú ìfẹsẹ̀wọnsẹ̀ 28, 32 games. Ajaccio, 19 19 ni wọ́n wà, 32 games, 22 points. Ikọ̀ Troyes, 18 position ló wà, 32 games, 22 points. Goals nìkan ló fi ń la ikọ̀ Ajaccio. Èyí tó máa kéde pátápátá, German Bundesliga, ìkẹ́rọ̀ lọ Borussia Dortmund. Borussia Dortmund ló wà lókè téńté tí kọ́kọ́ lọ Bayern Munich wọ́n bá láǹfààní láti borí ìyẹn lẹ́yìn òde ní ni wọ́n máa la ikọ̀ Borussia Dortmund, nítorí pé ikọ̀ Borussia Dortmund láyà àtàná wọ́n disappoint ikọ̀ Bochum. Àmì kọ̀ọ̀kan lọ́jọ́gbá pẹ̀lú ikọ̀ Bochum. Àmọ́ lákòókò tá a wà yìí, ikọ̀ Borussia Dortmund lọ́wọ́ lókè téńté. 30 inú 30 games wọ́n ti gbá, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn 30 níye, 30 games, wọ́n ní 61 point. Ikọ̀ Bayern Munich wọ́n wà ní ipò kejì, 29 games ní 59 point lọ́wọ́ wà. Union Berlin, ipò kẹta làwọn wà, ó jẹ́ pé 29 games lọ́nà ti gbá, 55 point lọ́wọ́ náà ní. Ikọ̀ Freiburg, 29 games lọ́nà ti gbá, 53 points òun lọ́wọ́ ní. Àtẹ́bẹ̀lẹ̀ lọ́wọ́ ní ipò 18, 18 position, ó jẹ́ pé 29 games lọ́nà ti gbá, 22 point lọ́wọ́ náà ní. Shakhtar Donetsk, ipò 17, òun náà wà 17 position, pẹ̀lú tó yẹ pé 29 games lọ́nà ti gbá, 24 point. Ikọ̀ Stuttgart, ipò 16, 16 position lọ́wọ́ wà, 29 games, 25 point lọ́wọ́ náà ní. Bẹ́ẹ̀ ń ṣe ń wo yẹn, máa share, ẹ máa comment, ẹ máa like ẹni gbogbo àgbáńláyé. Ẹ jẹ́ kó yí wọn pé ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless, ó ti balẹ̀, kò níbi kankan ọ̀nà lágbára Ọlọ́run wa. Kódà ẹ lọ sórí YouTube page, ẹ máa láǹfààní láti máa wo àwọn ètò wa kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ẹ máa láǹfààní láti wò níbẹ̀. Kódà tí o bá ti miss àwọn ètò kan àbí kejì, wọ́n máa láǹfààní láti máa wò ní YouTube page. Wọ́n á tún máa tún àtúnwò, wọ́n á tún máa tún àtúnwò ẹ̀, wọ́n máa tún wò ní lórí YouTube page wa. Subscribe síbẹ̀ @AliyamoyeTV and Radio, Facebook Aliyamoye TV and Radio, ẹ tẹ̀ síbẹ̀ ní. Lórí Instagram and wa náà, ẹ tẹ̀ síbẹ̀, Aliyamoye TV, ẹ tẹ̀ síbẹ̀. Lórí ìkànnì abẹ́yẹfò Twitter, ẹ tẹ̀ síbẹ̀, ẹ máa rí Ìjámọ̀ye_TV. Bẹ́ẹ̀ bá ń wo ìwọ̀n tó wà lọ́kọ̀ọ̀kan ìjèjì, ẹ máa bá wa share dáadáa, ẹ máa share kálé kákó kọ́ máa yẹ kó yé wọn pé ìkànnì Aliyamoye TV and Radio balẹ̀ kò níbi kankan. Ẹ̀yàn tí mi láti máa káàdé ètò nílẹ̀ lọ́sàn-án tó nílé yìí, á tún pàdé lágbọ́ Ọlọ́run bá gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run bá lágbọ́ Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀, á tún máa pàdé ara wa. Ẹ̀yin tẹ́ bá láǹfààní láti máa kó wá fẹ́lá láti kọ́ ẹ̀fọ́pa lórí ètò Ta Lọ Ta Ta Ló Pè, wọ́n fẹ́ láǹfààní láti kópa lórí ètò Ta Lọ Ta Ta Ló Pè, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ́yìn ètò. Àwọn fún wọ́n ṣe ìpolówó lórí ètò Ta Lọ Ta Ta Ló Pè, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09066507726, 09066507726 tàbí 09080999799, 09080999799. Àbí ìwọ fẹ́ láǹfààní láti wá kópa lórí Ta Lọ Ta Ta Ló Pè ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi 07034571583, 07034571583. Ẹ̀yọ́ tèmi, mi ò fi sínú àárẹ̀, mi ní bá inú àárẹ̀ lágbọ̀ Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀. Ọlọ́run ṣòwájú ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Orúkọ tèmi mo ti padà ṣó wọlé mọ́ṣọ́ lórúkọ tèmi SMD Sports. Máa ní kí n máa ṣe é dáadáa, ó dáa fún ara ẹ̀sìn jẹ́jẹ́, ó dàbọ̀.